ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبد الله ورسوله. الحمد لله. Adúpẹ́ fún Allahu subhanahu wa ta'ala, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam àti òun àtàwọn aráàlẹ́ àtàwọn sọ̀hábà ẹ̀. Akí Ọlọ́run ọba tí ó ṣe ìrọ̀rùn fún wa tó ní kí a lè jí sí ayé lónìí. Akí lérí oore àjẹǹjẹ tán tí ń ṣe fún wa lójoojúmọ́. Akí Ọlọ́run ọba tó wù tó ṣe wá ní mùsùlùmí, tó bá yà wá ní ohun tí ó dá tẹ́lẹ̀ kò sí ohun tá a lè ṣe sí. Akí ẹ o ọba wa, a sì wá tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tá a rán sí gbogbo àgbáńlá ayé láti lè wá ṣàlàyé ohun tí yóò mú wọn ṣoríire ayé àti tàlìkíyàmọ̀ fún wọn. Akí ìkẹ́ àtọ́lọ Ọlọ́run kó mọ bá Ànábì wa Muhammad náà àti òun àtàwọn aráàlẹ́ àtàwọn sọ̀hábà ẹ̀, fi kárí gbogbo àwa náà tí a ń gbìyànjú àti lè fi ìṣesí wa ká fi jọ tiwọn. Akí àwọn bàbá wa Abdulrazak tí wọ́n ṣe agbẹ́tẹ̀wù ètò yìí, akí wọn o, ọba kó bá san lẹ́san rẹ̀ láyé àtàlìkìyàmà. Gbogbo ohun ní wọn má sọ̀kò àlùbásí. Bá ṣe kí wọn, akí àwọn àbúrò wọn Alhaji Musa, akí wọn púpọ̀. Ẹ kú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ sì kú ọ̀rọ̀ ẹ̀sìn. Bákan náà akí àwọn bàbá wa Yakub, akí wọn o, ọba adẹ́dá ó bá wa san yín ní ẹ̀san rẹ̀. Èyí tẹ́ ń ṣe yìí, Ọlọ́run ọba ò ní ṣe ní ẹ̀san ayé lásán tá a mọ̀ kí yín, tá a mọ̀ ṣàdúrà fún yín, tí ó wàá dàlí kí a mọ̀ tẹ́ ẹ̀ ní rí nǹkan kan gbà. Ọlọ́run kò ṣe ní ẹ̀san ayé fún yín, lẹ́yìn náà kó tún ṣe gbáǹkọ́gbì ẹ̀san fún yín lálìkí àmà. Kí ọba náà kó wá múnú ẹ̀ àwọn ìyá àti bàbá àtàwọn ẹbí yín, ìdílé ìyá àti ìdílé bàbá tí wọ́n ti kọjá lọ sí alkiyama, kọba náà kó mú nínú ẹ̀ kó bá fi ṣe ìkẹ́ fún wọn o. Àwọn ohun ní tiyín náà Ọlọ́run má sọ̀kò àlùbásí o. Lẹ́yìn náà mo kí gbogbo àwọn ọmọ ìyá mi tí a máa ń bá ń bí gbogbo bàtà bá dé, tí wọ́n sì máa ń gbà wá. Ọlọ́run bá mi san yín lẹ́san rẹ̀ o. Àánú Ọlọ́run àti ìbùkún ẹ̀ Ọlọ́run bó ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa.
Ibi tí bàtà ti gbé ń ta ẹnìkọ̀ọ̀kan yín lẹ́sẹ̀, ọba náà bá tún ibẹ̀ ṣe. Ọ̀làlá ilaha illallah. Gbogbo àwa náà tó ṣe wípé àwa ń bẹ nílé, à ń gbọ́ wa, etí ta fi ń gbọ́ wa, etí náà ò ní gbọ́gbọ́ kú gbọ́ mọ́ o. Ojú ta fi ń wò wá, ojú náà ò ní wò wò kí wò mọ́. Ẹ̀san tí ọba náà máa ń fún gbogbo ẹ̀mí tó bá fi àsìkò lẹ̀ tí fi ń gbọ́ tọlọ́hun, Ọlọ́run bá mọ́sá bá mi san ẹ̀san náà fún ẹnì kọ̀ọ̀kan yín o. Ọlá ìpè méjì Ọlọ́run. Inú ìjókòó wa tó síwájú, a bára wa sọ̀rọ̀ nípa ìgégùn nínú Islam, ìmọ̀ búra lérí ohun tá a fẹ́ ṣe kàbí ohun tí a fẹ́ ṣe. A ṣe àlàyé fúnra wa nípẹ̀. A sì ṣàlàyé fún wa pé ìpele mẹ́ta ní ń bẹ: yẹ̀mínú lagwi, yẹ̀mínú ghamus àti yẹ̀mínú munakida. A ṣe àlàyé fúnra wa, a sì sọ fúnra wa nípa ìtanràn tí ń gbẹ fún wa níbẹ̀. A sọ pé yẹ̀mínú lagu òun lèyí tó ṣe wípé olúẹ̀kan sọmọ́rọ̀ lásán ni, kì í ṣe ń pé ó fi búra kan àmọ́ forúkọ Ọlọ́run ọba síwájú. Ẹ̀rí aníyẹn kò ní ìtanràn kan, kò sì ṣẹ̀ṣẹ̀ kan fẹ́ni tó ṣe. Àmọ́ ìkejì ni yẹ̀mínú ghamus, kéèyàn mọ̀ọ́mọ̀ kó purọ́ kó àforúkọ Ọlọ́run ọba fi tẹ́ǹdì. A sọ fúnra wa ń pé kò ní ìtanràn kankan bí kò ṣe ń gbé ẹni tó gba ẹ̀tọ́ lọ́dọ̀ ẹ̀, ẹni tó ṣàbòsí ẹ̀, dá ẹ̀tọ́ fẹ́ni tí ó gbẹ̀tọ́ ẹ̀ padà, ẹni tó purọ́ mọ́ ń pé ìyàwó ẹ̀ ń ṣàgbèrè, tó tún búra tó fi wàláhì tó fi tẹ́ǹdì. Má gbàgbé o, ń pé ẹ̀tọ́ ni, ó dá padà fẹ́ni tó ní, ó wàá tọrọ àforíjì púpọ̀ lọ́dọ̀ Allahu subhanahu wa ta'ala tó forúkọ ẹ̀ fi ṣe ìbàjẹ́. Lẹ́yìn náà a sọ fún wa nípa ìbúra tí a máa ń fi orúkọ Ọlọ́run ọba ṣe, tó ṣe ń gbé ta bá ṣe bù ṣe, a máa rí pé kíní ìmú fẹ́ ṣe kí náà àwárí ṣe mọ́, a sì forúkọ Ọlọ́run fi tẹ́ǹdì. Ó lè jẹ́ nǹkan dáadáa la fẹ́ ṣe, àwárí nǹkan náà ṣe mọ́, kàbí ó lè jẹ́ nǹkan tí ò dání àti wá dání àǹgbá fẹ́ ṣe kí náà tún búra sí. Ẹ̀rí kí n búra ń gbé à tí n fi kó láyé mi ní báyàn kan gbàwẹ́ lẹ́ndí ṣe dì mà, tí fi kó láyé àwẹ́jọ́ Sátidé ìfẹ́ bá wọn gbà mọ́. Àwa ará àwọn èèyàn tó ṣe ń gbé wọ́n gbé àwọn ẹ̀rí wá fún wa, wọ́n gbé àwọn ẹ̀rí wá fún wa ń gbé ànábì sọ báyìí, ànábì sọ báyìí. Ìní sọ ń pé torí mo ti forúkọ Ọlọ́run ọba fi búra mi ní padà ṣe nǹkan náà mọ́. Ẹ̀rí mi kò níbi àníyàn tí mo dà tí mo fi ṣe gíní tí mo fi búra lákọ̀ọ́kọ́, ń yapa àníyàn yẹn, ń ṣe nǹkan náà, mi wà tán ọ̀ràn. A sì bá ṣàlàyé ọ̀ràn tí a máa ń tán, bá ṣe máa ń tán ọ̀ràn náà fún wa. A sọ fún wa ń pé inú ń pé kéèyàn fún èèyàn mẹ́wàá mùsùlùmí ká fún wọn ní oúnjẹ, kàbí bẹ́ẹ̀ kọ́ ká dáṣọ fún èèyàn mẹ́wàá láṣọ tán lè mọ fi ṣèjọ́sìn fún Allah, kàbí bẹ́ẹ̀ kọ́ ká bọ́ okùn ẹrú lọ́rùn ẹrú ká sọ́dọ̀ ọmọlúàbí. Ẹni tí ò bá rí i ṣe, ìgbà yẹn ni àyè wá wà fún pé kó ṣe kíni, kó gbàwẹ̀ ìjọ mẹ́ta. Ibi tí a sọ nínú ìjókòó tí ó wà lọ ni. Òní yìí á bára wa sọ̀rọ̀ nípa khuturatu kathratil halifi fil bay'i wa shira, aburú àti jàǹbá tí ń bẹ níbi ń pé níbi títà rírà kéèyàn máa forúkọ Ọlọ́run ọba fi búra. Ẹ̀rí abúwo ní bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́, ihun tó kọ́ gbọ́dọ̀ yí gbogbo wa ni wípé ọba adẹ́dà ó ṣe léèwọ̀ ń pé mùsùlùmí kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tó ṣe ń gbé kí nǹkan díẹ̀ tó dé ìbúra ni ó mọ̀ mẹ́nubà. Ọlọ́run ọba sọ fún wa nínú Suratul Qalam àyà kẹwàá, ó ní wala tuti' kulla hallafin mahin. Ẹ̀rí Ọlọ́run ọba sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ó ń sọ fún ànábì pé ìwọ ránṣẹ́ Ọlọ́run, má ṣe tẹ̀lé gbogbo àwọn ẹni tó ṣe ń gbé wọn ní lanu báyìí ká má búra, má tẹ̀lé ọwọ́ wọn. Ẹ̀rí ìbúra wọn, ìbúra rọ́ ní sì máa ń sábà jẹ́. Oye, ẹni àbùkù làwọn èèyàn bẹ́ẹ̀. Ànábì Ọlọ́run ọba sọ bẹ́ẹ̀ fún. Bákanú hadith kan tí Abi Qatada radiyallahu ta'ala anhu ó gbà wá fún wa.
Annahu sami'a Rasulallahi sallallahu alayhi wa sallam yaqul. Ó sọ ń gbọ́ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa báyìí wípé iyyakum wa kathratal halifi fil bay'. Ànábì ní iyyakum wa kathratal halifi fil bay'. Ànábì ní ẹ ṣọ́ra púpọ̀, ẹ sì jìnnà sí ìmọ̀ búra púpọ̀ níbi títà rírà. Nítorí kíni ó fi jẹ́ bẹ́ẹ̀? Fa innahu yunafiqu thumma yamhaq. Èèyàn bá jẹ́ ní tí máa ń búra níbi ìtajà, yóò máa rí èèyàn, wọ́n máa pọ̀ lọ́dọ̀ ẹ̀, àwọn yóò sì máa ṣe kíni, wọ́n máa ra ọjà ẹ̀ lọ́pọ̀lọpọ̀, yóò máa jẹ́ kọ́jà ẹ̀ kó tètè máa lọ. Nítorí àwọn mùsùlùmí, ẹ mà Islam sọ fún wa pé téèyàn kan bá búra fún wa nú àwọn ọmọ ìyá wa mùsùlùmí, ká gba ohun tí wọ́n sọ gbọ́. Oye, Islam sì sọ fún wa pé tọ́mọ ìyá wa mùsùlùmí bá búra fún wa, ká jẹ́ kí ìbúra ẹ̀ kó ṣẹlẹ̀ ní ìgbà tí nǹkan náà bá ti ṣe nǹkan tí ó kó ìnira bá wa, kàbí tó wà jẹ́ pé a fẹ́ fi yapa Ọlọ́run. Ẹ̀rí Islam ní ká ṣe bẹ́ẹ̀. Ìsín Islam wa fi ń yé wa wípé ihun tí a mọ̀ sí ìbúra náà tá à ń sọ fúnra wa kì í ṣe ohun tí a máa ń dédé máa sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí, nítorí ó gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ tó kaniláyà. Ẹ̀rí tó kaniláyà, ọ̀rọ̀ gbáǹkọ́gbìn, yàgò lọ́nà mò ń bọ̀ ọ̀rọ̀ èèyàn lèèyàn máa ń búra sí. Ló fi jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ẹ̀rí inú àwọn àyè tá a sọ fún wa ń gbé Ọlọ́run ọba pàṣẹ fánábì ń gbé kó búra. Wa yastanbi'unaka tá a sọ fún wa, za'ama alladhina kafaru alla yub'athu. Àwọn mẹ́ẹ̀ta tá a kà fún wa, ẹ̀rí pé ọ̀rọ̀ ńlá ni Ọlọ́run ọba máa ń pàṣẹ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ń kó búra fún. Bákan náà ni mùsùlùmí ó gbọ́dọ̀ máa gbìyànjú kó rí wípé gbogbo ìgbà tóun bá búra, ìbúra tòun kò í ṣe pé òun kàn máa búra bẹ́ẹ̀ bẹ́ẹ̀ léyìí àwọn ọ̀rọ̀ ilé ayé lásán tí kò náǹfààní. Mùsùlùmí gbọ́dọ̀ gbìyànjú kó rí pé ìbúra tòun tóun fẹ́ máa bú o, àlámọ̀rí ńlá kan lòun fẹ́ búra nítorí ẹ̀. Èyàn ló fa ní Ànábì wa Muhammad sallam ó fi ṣàlàyé fún wa nípa ẹni tí ń tà tí ń rà kó ṣọ́ra. Ó ní iyyakum wa kathratal halfi fil bay'. Ẹ ṣọ́ra, ó dọwọ́ yín kẹ́ jìnnà sí ìmọ̀ búra púpọ̀ níbi títà rírà. Ó fẹ́ ta nǹkan ni, ó fẹ́ ra nǹkan ni. Ẹ̀rí fa innahu, nítorí ìmọ̀ búra níbi ọjà, yunafiq, yóò jẹ́ kí ọjà ẹ kó máa pọ̀, kó máa gbèrú, kó máa pọ̀ sí, àwọn èèyàn máa àní yurawijuhu, yóò máa pín fáwọn èèyàn, àwọn èèyàn máa lágbájá masha Allah ẹni Ọlọ́run ni. Ṣùgbọ́n ìbúra náà bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà, ó tún ní nǹkan tí ó kó bá ọjà náà. Ẹ̀rí wọ̀yẹ́mhak, lẹ́yìn ìgbà tó bá ó bá jẹ́ kí ọjà náà kó pọ̀ sí, káwọn èèyàn máa sátọ̀dọ̀ ẹ̀, ká máa ṣe gbá. Bákan náà yóò ṣe kí ni? Yóò tún máa yọ gbogbo ohun tó jẹ́ àlùbáríkà kó nínú ẹ̀. Àwọn olùmọ̀ sọ fún wọn pé báwo ni ó yẹ àlùbáríkà kó nínú ẹgbà ẹni tí ń búra, masha Allah, ọjọ́ ẹ̀ yóò máa lòkè, àwọn yóò máa gbé lágbájá yìí à. Àmọ́ àdánù ń bẹ ń bẹ fún yàn. Àdánù àkọ́kọ́ tí ń bẹ ń bẹ fún yàn ní pé tó bá ṣe wípé olú ẹ̀ ìbúra tí ń bú yẹn, èyí òdodo ohun tó ṣẹlẹ̀ ní bí ń pé kó sọ pé àgbà tí mo fẹ́ raṣọ náà, àpò kan àbọ̀ ni mo fi rà á lẹ́kọ̀ọ́, mo débí mo ń ta fún yín ní kíni, àpò kan, àpò méjì ó dín pọ́n 12. Ṣẹ́yìn pé ó ti búra? Àwa wo ń pé ihun tó búra lélẹ́rí yẹn, ó sọ ń pàpò kan àbọ̀ lòún fi rà á lẹ́kọ̀ọ́. Ṣé àpò kan àbọ̀ náà ló fi rà á lẹ́kọ̀ọ́ lóòótọ́ ni? Kàbí ó sọ bẹ́ẹ̀ láti lè fi fa ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí kẹ́ lè fi rà á lọ́dọ̀ ẹ̀? Nítorí pé tó bá fẹ́ rà á lọ́dọ̀ ẹ̀ tó jẹ́ mùsùlùmí tó mọ̀ pé lágbájá yìí masha Allah mùsùlùmí gidi ni, ó sì búra fún. Pàtó bá ti sọ fún mi pé àpò kan àbọ̀ ni, mi ní àǹfààní kí n sọ fún mi pé ta fún mi ní àpò kan àbọ̀ ó dín pọ́n mẹ́rin ma, tó sì jẹ́ pé àgbà tó ń ra lọ́hùn àpò kan pọ́n mẹ́rin ló fi rà. Ẹ̀rí ibẹ̀ yẹn, inú ọjà tí mo tà pẹ̀lú ẹ̀, Mo ti fi àbòsí sí, mo ti fi ẹ̀rú sínú ẹ̀. Èyàn ti jẹ́ nǹkan àkọ́kọ́ tó kó àbùkù bá ọjà yẹn. Àmọ́ tó bá ṣe ń pé òdodo ló sọ, Islam tún kọ̀ fún wa ń pé ká jìnnà sí, nítorí ń pé kíni? Nítorí pé ìhun tá a máa ń búra lé lórí ẹni tó sòdodo níbi ọjà rẹ̀ tó wá búra sí pẹ̀lú orúkọ Allahu subhanahu wa ta'ala. Islam kórìíra ń pé ká ṣe bẹ́ẹ̀ tó ń pé ọjà yìí, orúkọ Ọlọ́run kì í ṣe ohun tá lè mọ fi wọ́lẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀rí, kì í ṣe ohun tá lè ṣe kíni, tá lè mọ fi wọ́lẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run mọ́ ní wala taj'alullaha urdatan li aymanikum. Ẹ má ṣe Ọlọ́run ọba, ẹ má fi orúkọ Ọlọ́run, ẹ má sọ di nǹkan tó ṣe ń gbé òun lẹ́ẹ̀mọ́ gbé lẹ̀ fún ìbúra yín lérí àwọn nǹkan tí ò ní àǹfààní. Ẹ̀rí ló fi jẹ́ wípé inú hadith yẹn, Islam sọ fún wọn pé adhiru kathratal halfi fil bay'i wash-shira walau sidqan. Èèyàn gbọ́dọ̀ gbìyànjú kó sá kó níbi ìmọ̀ búra níbi títà àti rírà, kódà bó bá ṣe ń pé èèyàn ń sòdodo níbi ohun tí èèyàn ń sọ náà. Islam sọ fún wa wípé li anna kathratal halifi madhannatul wuqu'i fil kadhib. Tí à ń bá jẹ́ni tí ìmọ̀ ń sábà búra púpọ̀ níbi títà rírà, èèyàn ní ó wá sùn títí débi pé tí ó máa wá fi purọ́ níbi ọjà ẹ̀ kò ní mà. Ẹ bá sì ń wo ìpurọ́ níbi ọjà, tó bá ṣe ń pé irọ́ ni. A sọ fúnra wa nínú ìjókòó tó ṣíwájú ń pé mẹ́ta ni ìbúra. Ìpele àkọ́kọ́ aṣàlàyé ẹ̀, òní lágù. Ìpele kejì òní ramus, èyí tí máa ń fani lọ́nú iná tí nǹkan kan yíyọ ní kò níbẹ̀. Ẹ̀kẹta ni kíni? Mùnà akida. Ẹ̀rí èyí tí èèyàn fẹ́ ṣe tí èèyàn búra lérí ẹ̀, òun ní kàfàrà. A sì wá sọ fún wa pé èyí tó jẹ́ gamus yìí, òun ní máa ń ṣẹlẹ̀ níbi ọjà títà. Nítorí pé ní tó tajà kàbí tó fẹ́ rajà, àwọn nǹkan tá ti tà tẹ́lẹ̀ ni ẹ̀ tá lọ àti rà á, àti mọ owó ẹ̀, àwa ń búra lérí ẹ̀. Kàbí bẹ́ẹ̀ kọ́, àbùkù wà lára ẹ̀, àbùkù tó wà lára ẹ̀ náà, àwa gbé àbùkù náà pamọ́, gbà tó hàn sẹ́ni tó fẹ́ rà lọ́wọ́ wa, àwa ń búra Ọlọ́run pé àmọ́, kàbí à ń búra Ọlọ́run pé náà bó ṣe máa ń wá náà nìyẹn, tó sì jẹ́ pé bẹ́ẹ̀ kọ́ ni máa ń wá, àbùkù ló kàn. Téèyàn bá fẹ́ tajà, ohun tó bá jẹ́ àbùkù tí bá ń bẹ ń bẹ, èèyàn gbọ́dọ̀ gbìyànjú kéèyàn ṣàlàyé ẹ̀fẹ́ ń ta fẹ́ tajà fún. Bó bá ní rà kó rà, bí ó bá sì ní rà kó máa lọ. Ẹ̀rí àwọn sọ fún wọn pé mùsùlùmí, la yanbaghi lil Muslim an yukthira al-halifa fil bay'. Kò nẹ́tọ̀ fún mùsùlùmí pé kó jẹ́ni tí ó máa búra púpọ̀ níbi títà, ibi ọjà. Ẹ̀rí, wallahi laqad ishtaytuhu bi mi'a. Kọ́nsọ́ wallahi mo fọlọ́n búra, 20 àpò ni mo fi rà, àpò 10 ni mo fi rà, kódà tó bá jẹ́ òdodo ni. Ẹ̀rí, ṣùgbọ́n tó bá ṣe wípé ẹni tó ṣe àní ihun tí ń búra lérí ẹ̀ bẹ́ẹ̀ ni nǹkan náà rí, Islam kórìíra ń pé ká jìnnà sí kó mọ́ pọ̀. Títúlà sí ìyà ò bá dé, mùsùlùmí ò gbọ́dọ̀ búra. Ẹ̀rí, èkejì àti sọ́ngbà kórìíra yẹn, walakin yakunu ashadda idha kana kadhiba. Ẹni tí ń tajà tó bá jẹ́ pé irọ́ ló apá nísìn, aburú ńlá ní bẹ fún. Ẹ̀rí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ẹgbọ́n nǹkan tó sọ o, ó ní pé wa akhbara bi anna al-ayman fil ba'i sababu fi infaq as-sil'a, thumma inna Allaha ta'ala yamhaku barakata li'anna hadha al-kasb mabni ala ma'siyati rasulillah wa ma'siyatu rasulillah alayhi salatu wa salam ma'siyatu lillahi ta'ala. Ẹni tó purọ́ tó fi tajà, tó jẹ́ pé irọ́ ni, ó wá búra Ọlọ́run ọba sí, kó mọ̀ wípé Ọjà náà lè gbèrú, ó lè dàgbà, àmọ́ kó máa retí pé ìbúra tó ń bú ní lérí irọ́, Ọlọ́run ọbọ̀ yọ gbogbo ohun tí ń jẹ́ àlùbáríkà kó nínú ọjà náà. Àwọn olùmọ̀ á sọ pé báwo ni Ọlọ́run ọba máa ń yọ àlùbáríkà náà kó? Wọ́n ní pé tí Ọlọ́run ọba bá yọ àlùbáríkà, ọba adẹ́dá lè rán àwọn olè wá tí wọ́n wọlé tọ̀ olú ẹ̀, gbogbo owó tó pa níbẹ̀ wọ́n sì kó owó náà lọ. Kódà bóun náà bá tún ṣọ́ wa, wọ́n tún ṣe ní ṣùtà kan tó kó. Ẹ̀rí àwọn míì wọ́n sọ fún wọn pé kì í ṣe yẹn nìkan, Ọlọ́run lè rán iná, subhanallah, tó ṣe ń pé gbogbo ohun tí wọ́n fi àní ìbúra sínú ọjà tó sì ń pé irọ́ nípa, Ọlọ́run ọba ó sì rán iná pé kí iná kó ṣe kí ni, kó jẹ gbogbo owó náà, tó ń gbolo ní ṣàǹfààní nínú owó náà nà. Ẹ̀rí nítorí pé kí ni gbogbo ohun tí Olúwa fi owó yẹn kó jọ, ó kó jọ níbi ìyapa ohun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe léèwọ̀ fún wa ni. Ẹni tó bá sì yapa ohun tí Ànábì sallallahu alayhi wa sallam bá sọ pé èèwọ̀ ní kíní ẹ má ṣe, kó mọ̀ pé òun ti yapa Allahu subhanahu wa ta'ala. Islam ń sọ fún wa wípé kò nẹ́tọ̀ fún yàn ń pé elhalfu fil bay' wa shira makruhu mutlaqan, akórìíra ẹni kójó dodo ni o, kó jẹ́rọ ni, sawawu kana kadhiban aw sadiqa. Oye, olú ẹ̀ òdodo ní sọ ni o, irọ́ nípa ni o, níbi ọjà títà Islam kan pé ká má ṣe kíni, ká má búra, ká tó aṣọ gbẹ́ni tí ń búra púpọ̀. Nítorí tí àwọn bá jẹ́ ní tí máa ń gbé alladhi yukthiru mina al-half, ẹni tó ṣe ń gbé ìmọ̀ ń búra mina al-qasam, ojoojúmọ́ yóò máa búra, yóò máa búra ni, yóò wá padà di iṣẹ́ fún débi pé àti ohun tó da àti ohun tí ò da yóò máa búra lérí ẹ̀ lórúkọ Ọlọ́run. Orúkọ Ọlọ́run ọbọ̀ sì ṣe nǹkan tí wọ́n máa fi ń ráre bẹ́ẹ̀. Ẹ̀rí Ọlọ́run ọba kọ̀ karahatan tahrim, Ọlọ́run ṣe léèwọ̀, wa dhanbuhu a'zamu wa dhanbuhu ashad, ẹ̀ṣẹ̀ ẹ wá lé, ẹ̀ṣẹ̀ ẹ tóbi. Àkọ́kọ́ inú nǹkan tí ẹ̀ṣẹ̀ náà gbé dání, àkọ́kọ́ ni wípé ẹ wò, ẹni tí ń búra pẹ̀lú orúkọ Ọlọ́run lérí ọjà tí ń tà, àkọ́kọ́ ni pé ń fi Ọlọ́run ọba fi ṣe yẹ̀yẹ́. Ẹ̀rí kò mọ Ọlọ́run síbì kan sí nǹkan kan, ibi tó yẹ kí ó forúkọ Ọlọ́run ọba kó fi gégùn, ó gbé kó níbẹ̀ wá gbé síbi tí ò yẹ. Nítorí pé àṣà ọjà òun náà ni pé kí àwọn ẹ̀mí burúkú kó máa rìn níbẹ̀. Islam sì ti kọ́ aláwọn nǹkan tá fi ṣọ́ra wa. Tó bá fẹ́ lọ, ohun tó yẹ kó ṣe, ó bá fẹ́ wọnú ọjà, ohun tó yẹ kó ṣe, kó má jẹ́ ni àkọ́kọ́ tí ó máa dọ́jà, má sì jẹ́ ni ìgbẹ̀yìn tí ó máa kó lọ́jà. Nítorí pé àyè àwọn èèyàn kan ni Islam ti sọ bẹ́ẹ̀ fún wa. Ẹ̀rí nísìnyí ó bá wá ṣẹlẹ̀ wípé ìwọ gẹ́gẹ́ bí mùsùlùmí ó wá ń búra, ìtumọ̀ ẹ̀ ní pé òun gbé Ọlọ́run ọba sáyé ibi tí ò yẹ kó gbé Allah subhanahu wa ta'ala sí, ìbúra pẹ̀lú orúkọ Ọlọ́run ọba sí. Nítorí pé ọba náà kì í ṣe orúkọ ẹ̀ náà ni orúkọ yìí ṣe nǹkan tí yẹn gbọdọ̀ sọ di ihun tí èèyàn máa fi ráre bẹ́ẹ̀. Èkejì òun náà ní pé tó bá wá jẹ́ nìkan tó ṣe ń pé irọ́ ló fi ń búra náà, ó kó sínú kíni, al-yaminul ghamus, irọ́ tí a ti sọ ìdájọ́ ẹ̀ fún ara wí tẹ́lẹ̀ ń pé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ ló ń gbà. Ẹni tó ti ṣe ọdún 2 lọ́jà tó ṣe ń pé kò wá ọjà rí kó fẹ́ ta nǹkan kó má búra, a sì sọ fún wa ń pé tó ń pé yẹn bá kó sínú èyí ni ẹ̀tọ́ ẹlẹ́tọ́ ni olú ẹ̀ gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ dá padà fún olú ẹ̀. Nítorí lérí ohun tó sọ fún pé à 1500 ni mo fi rà á, lolú ẹ̀ fi rà lọ́dọ̀ tiẹ̀ ní 1800, ìwọ ò sì rà ju 1100 francs lọ. Nítorí pé tó bá sọ fún pé 1100 francs ló rà á ni, yóò ṣe kí ni, yóò débattre ẹ̀, yóò dúnà dúrà pẹ̀lú ẹ̀. Àmọ́ le fait que ó sọ fún pé 1500 ni, ó dúró fi rà ní 1800 lọ́dọ̀ ẹ̀, ẹ̀tọ́ ẹ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀, ẹ̀tọ́ ẹ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀.
Tó o bá fi ìbúra sí tẹ́lẹ̀, tó bá jẹ èrè náà bó ṣe lò ẹ́ kó jẹ́ gbà, kò sí láì fi kankan o. Àmọ́ ìbúra orúkọ Ọlọ́run tó fi blọ́ọ̀kì olú ẹ̀ kó má lè fi bẹ́ẹ̀ àní, kó má lè fi yọ owó ẹ̀ bó ṣe tọ́, òun náà ni ó kó bẹ́ẹ̀, yóò fi jẹ́ pé ẹ̀tọ́ ẹ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ àlìkíyàmà nítorí tí kó sínú elgamus. O wá ní ọ̀nà tó lè gbà fi bọ́m̀bẹ̀ nítorí pé mọ́ múyàwó náà, ó máa ṣe kíni, ó máa tọ́ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, bóyá ó lè wu Ọlọ́run kọba náà kó ṣe kíni, kó mójú kó fún ẹ. Inú ẹ̀ bákan náà wọ́n sọ fún wa pé gbogbo ẹni tó bá máa ń búra púpọ̀ níbi títà, níbi ọjà, yóò mọ bẹnu ẹni tí Ọlọ́run ọbọ̀ bínú sí, Ọlọ́run ọbọ̀ kọ́ wa máa ṣe, yóò sì fi Islam náà yóò fi yé gbogbo wa, ọlá ìpè méjì Ọlọ́run.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, ìmọ̀ búra púpọ̀ gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé fún wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń jẹ́ ká mọ̀ wípé ìmọ̀ búra púpọ̀ níbi ọjà, ẹni tí bá ń ṣe yakunu min jumlati alladhina yubghiduhumullahu tabaraka wa ta'ala, ìpele yìí máa bẹ nínú àwọn ẹni tí Ọlọ́run ọbọ̀ bínú sí, tí wọn kò ní rí yọ́nú Ọlọ́run. Inú hadith kan tí Abu Hurairah radiyallahu ta'ala anhu ó sọ fún wọn pé anna nabiyya sallallahu alayhi wa sallam qala, ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ pé arba'atun yubghiduhumullahu azza wa jal. Àwọn èèyàn mẹ́rin kan bẹ tó ṣe wípé wọ́n mọ lùgbésí ayé wọn nínú ìbànú, inú ìbínú Ọlọ́run ni. Ẹ̀rí Ànábì wa sọ pé albayya alhalaf, ẹni tí ń ta nǹkan fáwọn èèyàn tó ṣe ń gbé, Allahu Akbar, ìmọ̀ ń búra lọ́pọ̀lọpọ̀. Ó bá ti gbọ́jẹ̀ ìkalẹ̀ báyìí tó ti ń gbá àwọn obìnrin ti dé kàbí àwọn mùsùlùmí ti dé, ìbúra ni. Ó lè fáwọn ẹlòmíì débi pé ìmọ̀ ń ṣọ́ ẹni tó fẹ́ ara nǹkan lọ́dọ̀ tó bá jẹ́ mùsùlùmí, yóò fi Allahu fi búra fún ẹ. Tó bá jẹ́ ẹni tí ì ṣe mùsùlùmí, yóò ní pé Jésù ń dó, yóò fi Jésù fi búra fún ẹ. Je te jure au nom de Jésus. Yóò fi Jésù yóò fi búra fún ẹ. Tó bá wá àwọn onítọ̀hún yóò ní Ògún ni. Ẹ̀rí, yóò ní Ògún, Ògún ẹ̀wé náà wè. Nítorí kíni? Nítorí ohun tó fẹ́ ṣe kíni, tó fẹ́ gbà. Lànàbí wa Muhammad sallam ó ní pé gbogbo àwọn ẹni tó bá ṣe ń gbé ń ta nǹkan tó ṣe ń gbé, wọ́n máa ń pọ̀ níbi ìmọ̀ búra. Ìbínú Ọlọ́run kò ní kò lára wọn ní gbogbo ìgbésí ayé wọn. Bákan náà, walfakiru el-mukhtal, inú àwọn èèyàn náà Ọlọ́run bá sọ kíni, el-fakir, aláìní tó tún máa ń ṣagídí, aláìní tí ń ṣagídí. Inú ẹ̀ bákan náà, àṣẹ́kù dhani, àṣẹ́kù azani, àgbàlagbà oníyàwó ńlé, ìtún tọ́ àwọn ọmọ ọlọ́mọ káàkiri ìgboro, kàbáwọn ìyàwó níyàwó náà ni ó mọ̀ tọ̀ lẹ́yìn. Wal imamu jair, àti ìmáàmù tí ń bu àwọn tó wà lẹ́yìn ẹ̀ sí. Àwọn èèyàn mẹ́rin yìí, Islam jẹ́ ká mọ̀ wípé wọn kò ní bọ́ níbi ìbínú Ọlọ́run nítorí nǹkan tí wọ́n ṣe. Inú hadith mi tí Abu Zarri ó gbà wá fún wa, òun sọ wọn pé òun bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mani thalatha Alladhina yubghiduhumullah. Ta ni àwọn èèyàn tí Ọlọ́run ọba yóò máa bínú sí wọn, wọ́n máa bẹ nínú bínú? Àmọ́ ní al-mukhtalul fakhur. Onímọ́tómẹ́tẹ́ èèyàn tó ṣe ń gbé ìrìn gírímọ́ńká yìí tí ń ṣagídí lérí ilẹ̀. Ẹ̀rí Ànábì wa sọ pé inna ó sọ pé wa antum tajidunahu fi kitabillahi al-munazzal. Ẹ̀yin náà sáà inú tí Ọlọ́run tó sọ̀kalẹ̀ ń gbé Ọlọ́run ọba inna Allaha la yuhibbu kulla mukhtalin fakhur. Ọlọ́run ọba sọ bẹ́ẹ̀. Abu Dharr wa ní òun tún bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní òun bí Ànábì ń pé ìwọ ránṣẹ́ Ọlọ́run, ta tún ló kún wọn? Ànábì ní al-bakhilul mannan, ahun èèyàn tó tún máa ń ṣe ìyànràn, tó bá fún yàn báyìí yóò tún máa ń alágbájá èmi mú fún un, tí ò bá sẹ́mi ni kò lè jẹ́ èèyàn. Àwa lọ́lọ́run ló ń sábà bí ẹ ò nídìí kò sọ, tí wo ò bá ṣe tẹ́lẹ̀ ẹlòmíì ò ṣe. Nítorí pé Ọlọ́run ọba ò ní dáyàn kan sáyé tí ò ní rí ohun tí ó jẹ. Kò tí ì burú fún yàn kan rí kó bu yẹ̀pẹ̀ jẹ o, kò sì tí ì ṣòro fún yàn kan rí kó sọ ń gbà èyí tó kàn lísìn tó yìí jẹ́ ń pé àwọn ará ibi tí ń gbé wọn faṣọ bo abẹ́, wọn fi ewé bo abẹ́, òun á sọ pé náà ibi tó le fún mi sí o, èé o, bàtí ìraṣọ wọ̀ yẹn ewé ní ma fi bọra tàbí ní ma fi bọ abẹ́, kò lè bẹ́ẹ̀ rí o, ọwọ́ kan lè jọwọ́ ni. Nítorí pé Ọlọ́run ọbọ̀ dá gbogbo ẹ̀ kó dọ́gba. Abu Dharr wa ń bi Ànábì pé lẹ́yìn yẹn ta ló tún kàn? Ó ní atajirul halaf. Ẹ̀rí òun náà ni ẹni tí olùṣòwò tí máa búra wọn ní rí yọ́nú Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, tí a bá wọ el-halaf lọ́dọ̀ Lárúbáwá máa ń pè ní sigatul mubalaga, ẹni tí máa ń búra púpọ̀ púpọ̀ tó ṣe ń gbé kò lè gbẹ́nu ẹ̀ lẹ́yìn kankan àfi kó búra. Ẹ̀rí ìfihàn wa ń pé àtẹni tí ń búra lérí òdodo tó ń gbé ohun tí ń sọ ń búra lé lérí, àtẹni tó ṣe kíni tó ṣe ń gbé irọ́ ní pa, àwọn méjì ní ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kọ́kọ́ bá wí ná, kó tó di ń pé ìyá ẹni tí ń purọ́ sínú tiẹ̀, ìyá tiẹ̀ yóò wá ṣe kíni, yóò wá gògò ju tẹni tó ṣe wípé òun ò ṣe kò purọ́. Ẹ̀rí Ọlọ́wọ́n bó kọ́ àmọ́ ṣe o, nítorí pé kíni li anal halaf intahaka ma azama Allah min asma'i, nítorí pé ẹni tó gbé orúkọ Ọlọ́run ọba tó wá fi ń búra, àní ó yẹpẹrẹ ọ̀kan náà àwọn orúkọ Ọlọ́run tọ́lọ́run ọba gbéga ni. Ẹ̀rí ó wá fi ń wá nǹkan tó kéré ńlé ayé, wa ja'alahu sababan wa hilatan lidarki ma hakkarahu mina dunya li anzamiha fi qalbihi. Ó wá gbé ohun tó tóbi ni, ó wá fi ń wá nǹkan tó ṣe wípé òun gbé lẹ́mìí, òun gbé nǹkan náà ga ilé ayé, ó gbé ga nínú ẹ̀mí ẹ̀. Ẹ̀rí tó sì jẹ́ ń gbé nǹkan náà ó fúyẹ́, kò jẹ́ nǹkan kan. Kí ni ilé ayé jẹ́ níwájú Allah subhanahu wa ta'ala? Bí wọn bá sì jẹ́ ní tó gbàgbọ́ lódodo, ilé ayé ò ní jẹ́ nǹkan kan fún, kò ní jẹ́ nǹkan kan fún, kò ní mú ayé ní mímú pé tí n bá ti rí mi lè ṣayé. Ẹ̀rí èyí ló fà àbọ̀rọ̀dọ̀hù, Ọlọ́wọ́n bá bẹ̀rẹ̀ sí ní yóò máa bẹ̀rẹ̀ sí ní máa bínú sí ẹ̀rí èyí gbogbo yìí tá a sọ yìí, ẹni tó bá jẹ́ pé ó ń sòdodo níbi ìbúra ẹ̀ níbi ọjà rírà ni o. Wà á máa bá lùkà bil kadhib, ẹni tó bá jẹ́ pé irọ́ nípa báwo lọ́rọ̀ tí ó ti rí, ṣé ń gbé tí ó tún burú pẹ̀lú bá ṣe ká fún wa, yóò kọ sínú kíni, ó ta àwọn ọmọ ẹ̀dá ènìyàn jẹ náà, wọ́n gbẹ̀tọ́ wọn lọ́dọ̀ ẹ̀ lálìkí àmà. Inú ẹ̀ bákan náà ó jàǹbá àmánà. Ẹ̀rí inú ẹ̀ bákan náà ó forúkọ Ọlọ́run fi wá ohun tí ò sí. Ẹ̀rí inú ẹ̀ bákan náà ọba tún ti lérí pé ẹni tó bá ṣe gamus yóò mú wọná tó bá di jọ́ gbẹ̀ndì àlìkíyàmá. Ọ̀nà olólù ẹ̀fẹ́ àgbà, nítorí ẹ jẹ́ ká ṣọ́ ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kama naha nabiyyu, kama naha ta'ala al-mu'minina an kasrati al-ayman wal-halifi fi kulli shay. Ọlọ́run ọba pọ̀ fún wa ní o, kì í ṣe inú ọjà nìkan, Ìmọ̀ búra ká sọ ahọ́n wa di ahọ́n tó ṣe ń gbé èyàn ò lè yí dà láì tí olóò kò búra. Ọlọ́run ọba kọ̀ fáwa mùsùlùmí gbé ká má ṣe. Ó kọ̀ fáwọn ẹni tí wọ́n bá gbàgbọ́ lódodo ń gbé má ṣe. Ọlọ́run ọba ní wala taj'alullaha urdatan li aymanikum an tabarru wa tattaqu wa tuslihu bayna an-nas wallahu sami'un alim. Ọlọ́run ọba ní ẹ má sọ orúkọ Ọlọ́run, ẹ má gbé orúkọ Ọlọ́run ọba lélẹ̀ tó ṣe ń gbóhùn lẹ́ẹ̀mọ́ wá lò lísìn, lẹ́ẹ̀mọ́ fi lò, lẹ́ẹ̀mọ́ lò fáwọn búra yín. Ẹ̀rí àyàfi tó ń pé dáadáa lẹ́fẹ́ ṣe, tó bá jẹ́ nǹkan dáadáa ni ló wá ṣe ń pé nǹkan dáadáa yìí, ó nídìí ń pé kẹ́ ẹ búra kí nǹkan náà kó bá lè fi fẹsẹ̀ rinlẹ̀, kàbí ẹ fẹ́ pàṣẹ dáadáa fáwọn èèyàn ń pé ẹ kó níbi ohun tí ò dáa yìí. Èèyàn mutí, àwọn èèyàn wà lísìn tó ń pé wọn mọtí sí nǹkan kan mọ́ ni náà, a bá ti mú àfilẹ̀, ẹ wá jẹ́ káwọn onítọ̀hún mọ̀ pé mo fi Ọlọ́run ọba búra fún yín, tẹ́ bá gbọ̀nà báyìí fi kú, bọ́lọ́run ọba ò bá foríjì ìyà ni o. Mo fi Ọlọ́run ọba búra fún yín. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní pé Ọlọ́run ọba ò ní gba ìwọ̀n ẹni tí ò bá, ẹni tó bá mutí fún iye ọjọ́ báyìí. Ṣé máa ń pè ibẹ̀ yẹn, èèyàn ń búra, ó fi ń pè àwọn èèyàn síbi dáadáa ṣíṣe ni. Islam ní kò sí láì fi ń bẹ̀. Ẹ̀rí kàbí ẹ̀yìn olúwẹ́fí ń ṣe kí ni, olúwẹ́fí ń wá bóun fẹ́ ṣe àtúnṣe láàrin àwọn èèyàn, kàbí bẹ́ẹ̀ kó fi ń gbin ìgbàgbọ́ sí ẹ̀mí àwọn èèyàn. Oye, Ọlọ́run bó fi Islam yóò fi ṣe wa, yóò fi yé wa. Walizalika kana iktharu alhalfi fil bay' makruhan wa madhmuma wa in kana sadiqa. Nítorí ẹ̀ ló fi jẹ́ wípé ìgbà tó ń gbọ́ lọ́wọ́n bò fẹ́ gbé ká máa búra, pé ń gbẹ́nu wa ojoojúmọ́ máa fi búra ni. Èyàn ló fa ni ọba adẹ́dà ó fi sọ fẹ́mi àti yín pé ká má jẹ́ni tí ó máa pọ̀ níbi ìbúra níbi ọjà títà, nítorí wàhálà tí ń bẹ ńbẹ̀ àti fìtínà tí ń bẹ ńbẹ̀. Ẹ̀rí ìbá àjòdodo ni, ìbá jẹ́ irọ́ ni. Islam wa sọ pé fahuwa yudhibu bibarakatil bay'i wa yarfa'uha. Ẹ̀rí nítorí pé kí ni gbogbo àlùbáríkà tí ń bẹ nínú òwò wa tá ń ṣe, ìmọ̀ búra máa ń ṣe kí ni, ìmọ̀ ń kó gbogbo ẹ̀ kúrò níbẹ̀ ni. Nítorí ìgbà tánà bí ó sọ kò sópọ̀ mẹ́ni tó ń purọ́ o. Tí a bá wọn hadith náà, hadith tàbí bẹ̀rẹ̀, iyyakum wa kathrata alhalfi fil bay'. Ẹ ṣọ́ra níbi ìmọ̀ búra púpọ̀ níbi títà rírà. Inú hadith mi tí Abu Hurairah gbà fún wa, ó ní sami'tu Rasulullahi sallallahu alayhi wa sallam yaqul. Òun gbọ́ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ pé al-hilfu manfaqatu lis-sil'a wa mamhaqatu lil-baraka. Ó ní òun gbọ́ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ pé ìmọ̀ búra láì tí Ànábì ò ṣe àdáyanrí níbi ìbúra lérí òdodo àti irọ́, Ànábì pàápàá ń pé ìmọ̀ búra níbi títà rírà, Ànábì ní máa ń kó gbogbo ohun àní yóò jẹ́ kí títà rírà náà kó máa gbèwú, tó ń bá àwọn èèyàn máa ní confiance yín. Mẹ́mẹ́ tí ò ṣe mùsùlùmí bá sọ wàláhì fún yóò sọ pé les musulmans là ne mentent pas hein. Le fait qu'il a juré par le Coran, ce qui veut dire que vraiment ó wá ní ìgbàgbọ́ sí ẹ̀, ó wá padà délé, ó sọ pé èyí tí máa ń sábà ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ìyá wa, àwọn tí ń ta pàkòtì, wọ́n gbé àwọn pàkòtì yẹn, wọ́n wá na, wọ́n dán, wọ́n dán, wọ́n wá gbé sínú pálí kàbí inú ke, subhanallah, ike àwọn góòlù kàbí àwọn ṣẹ́ni olówó ńlá, wọ́n wá ta fáwọn èèyàn pẹ̀lú bùrà. Èkó náà má lọ ra o, wọ́n bá sì rà lẹ́kọ̀ọ́, ó lè má ju àpò méjì lọ. Wọ́n wá ta fáwọn èèyàn ní nǹkan bíi 50 000 kàbí 20 000. Àmọ́ láńpọ́n ti bú wa ń gbé máwùdíè, wọ́n gbà lọ́wọ́ wọn, wọ́n gbé lọ́lé. Ànábì ń sọ fún wọn pé yóò jẹ́ kẹ́ rí ọjà náà tà, yóò sì jẹ́ kọ́jà yín kó mọ̀ gbèwú. Àmọ́ gbogbo ohun tó bá ń jẹ́ àlùbáríkà abẹ, ìbúra tẹ bú ní lérí ọjà náà yóò padà kó lọ. Ó tì tó bá jẹ́ ń pò dodo lẹ sọ.
Ẹ̀rí ló fi dá ń pé a gbọ́dọ̀ ṣe làákàyè púpọ̀ nípa ohun tí ń ṣẹlẹ̀ yìí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó wá sọ fún wa pé wa nasaha an-nabiyyu sallallahu alayhi wa sallam litujar an yukhlitu bay'ahum bis-sadaqa. Ànábì wa sọ fún wa pé sallallahu alayhi wa sallam ń pè àyín tẹ́ ń ṣòwò, tẹ́ bá ti ń tà, tẹ́ bá sì ń rà, ẹ gbìyànjú kẹ́ máa ṣe sàárà nínú ẹ̀. Litakuna kafarata lima yubaddira minhum min khalifin wa kadhibin. Nítorí pé kí ni ìmọ̀ ṣe sàárà yìí, àwọn ìbúra tẹ́ bú, àwọn irọ́ tẹ́ máa ń pa nì, léyìí tó ń gbé kò bá jẹ́ nǹkan tí yóò padà di ohun tí wọ́n padà yàní yóò máa jẹ́tọ̀ ẹlẹ́tọ̀ lẹ dì mẹ́rù. Èyí tẹ́ bá ṣe ní sàárà yóò máa dàgẹ́ bí ìhà kó àwọn ẹ̀ṣẹ̀ yẹn. Ẹ̀rí Ànábì wa Muhammad sallam sàábé náà sọ pé kunna nusammi, ó ní ọjọ́ kan àwọn ń bẹ ní ọjà, àwọn ń ta àwọn rà. Fàtánà Rasulullahi sallallahu alayhi wa alihi wa sallam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá bá wọn, àwọn sì ń ta. Ànábì wá pè àwọn pẹ̀lú orúkọ tó dáa tó dáa tó dáa. Fasamana bismin huwa khairu min ismina. Ànábì wa Muhammad sallam ó fi orúkọ tó dájú orúkọ tàwọn, ó fi pè àwọn. Ànábì sọ pé ya ma'ashara tujar, mo pè yín ẹ ọlọ́jà tẹ́ ń bẹ́ ń bí tẹ́ ń tà tẹ́ ń rà. Ànábì ní inna hazal bay' yahduruhu al-halifu wal-kalb. Ẹ̀rí Ànábì sọ fún wọn pé ọjà tẹ́ ń tà yìí, irọ́ máa ń wá bẹ̀, bẹ́ẹ̀ náà ni kíni ẹ máa ń búra. Ẹ̀rí Ànábì wá sọ fún wọn pé ṣàwìbú bay'akum bis-sadaqa. Ànábì ní ẹ fi sàárà fi pẹ̀lú ọjà tẹ́ ń tà, ẹ máa yọ ẹ̀tọ́ kó nínú ẹ̀. Èyí ló jẹ́ kí àwọn kùdìẹ̀kudiẹ tí ń ṣẹlẹ̀ nínú ọjà yín, káwọn kùdìẹ̀kudiẹ náà kó máa ṣe kíni, kó máa kó níbẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, ihun tí gbogbo wa ó gbọ́dọ̀ yẹ kó yé wa òun náà ni wípé a bá fẹ́ wò àkójọ àkọlé ọ̀rọ̀ tá a sọ lónìí, òun náà ni pé Islam ní ìpìlẹ̀ ó ṣe é ní èèwọ̀ ní pé ní ìgbà tá a bá ń tà tá a bá ń rà, ká gbìyànjú pé ká má máa búra níbẹ̀. Ẹ̀rí nítorí pé fasadiku la yahtaju fi ta'amulatihi ila al-halif. Ẹni tó bá ń sòdodo nínú ọjà ẹ̀ títà, torí pé òdodo lòun ṣe, kò nídìí pé kó búra náà kó tó di ń gbà àwọn èèyàn máa wá sọ́dọ̀ ẹ̀ o. Tó bá ṣe ń gbé òdodo lólu ẹ̀ ń ṣe lóòótọ́, tó sì dá lójú pé èyí tí mo ń ṣe yìí òdodo ni, ó nídìí pé kó máa fowó kọ́ Ọlọ́run búra o. Àṣọ àwọn tó ṣe ń gbé orúkọ èṣù làwọn fi ń búra. Ẹni tí fowókọ èṣù yẹn àti gbọ́ tí wọ́n sí ibì kan, àwọn ti wà nínú kíni, inú ẹ̀ṣẹ̀, iná ni tiwọn. Ẹ̀rí àsìkò fún wa pé Islam sọ fún wa pé ká má fi nǹkan mi búwa ju orúkọ Ọlọ́run ká báwọn òyìn Ọlọ́run ọba lọ. Ẹ̀rí ẹ̀rí a sì bá jẹ́ ká mọ̀ wípé ẹni tí ó bá ń purọ́ òun ni ó mọ̀ wá láti búra, láti fi ìdí ẹsẹ̀ ohun tóun ń tà kàbí ohun tóun sọ fáwọn tán fẹ́ ra nǹkan lọ́dọ̀ tòun kàbí tóun fẹ́ ra nǹkan lọ́dọ̀ wọn, láti lè fi ẹsẹ̀ nǹkan náà fi múlẹ̀ ní ó nídìí pé kóun fi orúkọ Ọlọ́run ọba fi búra. Àmọ́ àtọ́ ṣe ń gbé òdodo ó bá nínú tí a ní nídìí ẹ̀, àyàfi tó bá ṣe ń pé tùlàsíyà kan wá wá Tó ń gbé tùlàsíyà yìí, òun ni ó wàá fẹ́ sún wa débi ń gbé a gbọ́dọ̀ búra fún ẹni tí à ń tajà fún kàbí tó fẹ́ ra jà lọ́dọ̀ wa. Tí túláàsì yẹn bá wá ń gbà yẹn, a lè wá sọ pé ìbúra ni tó jẹ́ ẹ̀ẹ̀kan tí kìí ṣe pé kó mọ jẹ́ nǹkan tí ó mọ wà lémọ́ lémọ́ lémọ́. A lè wá sọ pé ìgbà yẹn èèyàn lè ṣe kíni, èèyàn lè mú ìbúra wa. A dúpẹ́ fún Ọlọ́run ọba o. Ibi tá a bá dé yìí, ibi náà ni a ti fi ètò wa, a ti fi kalẹ̀ sí ní ọjọ́ tèní. Kí ọba adẹ́dà, ọba tí ó ní ká lè rí bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀run, tí a sì wá ń ṣe bí ẹni fi orí ẹ̀tì pẹ̀lú ọ̀run yìí, kó mọ́ sàgbá ní ìjọsìn fẹ́ni kọ̀ọ̀kan wa, kí ó sì jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa kí a bá ní ibi tó ti gbé lérè. Àwọn ẹni tí wọ́n ṣe agbátẹrù ètò náà lọ́lọ́kan ọ̀jọ̀kan wọn, ó bọ̀ ẹlẹ́yìí àwọn tó ṣe ń gbé wọ́n gbé owó wọn kalẹ̀, wọ́n fi gbé ilé iṣẹ́ náà kalẹ̀. Àwọn bàbá wa Abdulrazak, àwọn bàbá wa Musa, àwọn bàbá wa Yakub, tí a ń fi ojoojúmọ́ tá a fi ń bẹ Ọlọ́run fún wọn. Ọlọ́run má ṣàgbàdúrà wa lérí wọn o. Ọlá ìpè méjì Ọlọ́run, Ọlọ́run má jẹ́ máa padà sí ibú, Ọlọ́run má jẹ́ máa padà sí ìgbà, Ọlọ́run má jẹ́ kán fi Islam kán fi dáwọ́ wọn ní taburú. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Àwọn ọmọ ìyá wa tí wọ́n ń ṣiṣẹ́ nílé iṣẹ́ náà, àkọ́kọ́ ilé iṣẹ́ náà, Ọlọ́run bò ní jẹ́ ó jóná o. Ọba tó ní kí ilé iṣẹ́ náà kó mọ gùnkè sí, dákun Ọlọ́run, ìjákulẹ̀ má jẹ́ ó bá ilé iṣẹ́ náà láéláé. Ọlá ìpè méjì Allah, ọlá la ilaha illallah. Naam, àwọn ẹni tí wọ́n ń ṣiṣẹ́ nílé iṣẹ́ náà, dákun Ọlọ́run, okun ara, àlàáfíà ara tẹ́ fi mọ ṣiṣẹ́ náà pẹ́pẹ́pẹ́, Ọlọ́run sábà ń jogún ẹ̀fẹ́ yìí náà. Ọlá ìpè méjì Ọlọ́run. Àwa náà tí àwa ń gbóhùn sáfẹ́fẹ́, Ọlọ́run má jẹ́ á mọ àpadà sí ibú o. Ẹ̀san tí ọba adẹ́dàá ó san ẹnìkọ̀ọ̀kan wa tá a fi gbádùn iṣẹ́ tá à ń ṣe yìí láyé àtàlìkìyàmà, Ọlọ́run má ṣà san ẹnìkọ̀ọ̀kan wa o. Ọlá la ilaha illallah. Àwọn ìtajọ máa ń ṣe báyìí tó ṣe ń pé wọn sí mọ́, Ọlọ́run afọlá rẹ̀ bẹ̀ àìpé méjì àfi bẹ̀, Ọlọ́run má ṣàbá yá àfihàn. Àwa náà ń balẹ̀ ayé náà lọ ní ibo lákangun sí, kò sẹ́ni tó mà mọ́jà kangun sí bùtẹ́ òfo. Ó ti ṣe Islam yìí, má fi ṣàdánwò fún wa. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun alal mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.